Àṣírí ti tú o. Àṣírí ọ̀kan lára àwọn tó ṣiṣẹ́ fún agbésùmọ̀mí tí wọ́n fi ń ráyè pa àwọn ọmọ ogun Nàìjíríà, àṣírí ti tú báyìí báyìí o. Ẹ jáde kẹ́ wá gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Allegedly, gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé a gbọ́ wípé General Abdulsalam ní o, àwọn náà ti lọ́wọ́ nínú ẹ̀ o. Ṣùgbọ́n allegedly lọ̀rọ̀ iná, torí tó bá padà jẹ́ òótọ́, ó jẹ́ kí ìjọba wa wá nǹkan ṣe sí ni o, nítorí information tó tẹ̀ wá lọ́wọ́ ni nípa General Abdulsalam. Gẹ́gẹ́ bí tí a wá jáde nínú ìwádìí wa ni pé Abdulsalam allegedly ó ń ṣiṣẹ́ fún àwọn agbésùmọ̀mí, bó ń ṣiṣẹ́ fún àwọn Fúlàní kàbá, àwọn Fúlàní darandaran, débi débi wípé àṣírí ẹ̀ tú pé gbogbo bí àwọn agbésùmọ̀mí bá ṣe máa lọ ń gbé owó ransom fún wọn, allegedly ni o, wípé bá ṣe lọ ń gbé owó ransom fún wọn àti bí wọ́n ṣe ń supply wọn ní irinṣẹ́, gbogbo rẹ̀ pátápátá ni o. Àṣé ọkọ̀ òfurufú Abdulsalam ni wọ́n ń lò allegedly. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé ọkọ̀ òfurufú ẹ̀ ni wọ́n ń lò. Gẹ́gẹ́ bí information yẹn ti ṣe lọ, kódà Gumi ló ń fi gbogbo àwọn kinní yìí ló fi ń supply allegedly. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé ọkọ̀ pápákọ̀ òfurufú ẹ̀ ni wọ́n fi ń supply irinṣẹ́ fún àwọn agbésùmọ̀mí. Ó ti yé yín, àwọn irinṣẹ́ wọn tí wọ́n fi ń dàlúrú, tí wọ́n fi ń pààyàn, tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi. Allegedly, a gbọ́ wípé gbogbo àwọn irinṣẹ́ táwọn aráabí ń lò yìí, pápákọ̀ òfurufú ẹ̀ ni Gumi máa ń lò fi supply àwọn aráabí ní irinṣẹ́. Allegedly ni o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá mọ General Abdulsalam dáadáa, ẹ mọ̀ pé ó ti fìgbà kan jẹ́ head of state rí ní orílẹ̀-èdè wa yìí, ìyẹn nígbà ayé ológun. Láti ìgbà yẹn, mi rò pé Abdulsalam wá sí ojú ìtarí pé bóyá ó wá dá sọ̀rọ̀ politics àbó dá sí ọ̀rọ̀ anything tó papọ̀ mọ́ politics. Ṣùgbọ́n ṣé ká sọ pé ó ń ṣiṣẹ́ fún wọn lábẹ́lẹ̀ ni? Nítorí gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ni pé ó ń ṣe iṣẹ́ fún wọn lábẹ́lẹ̀, torí pápákọ̀ òfurufú ẹ̀ náà ni wọ́n lò. Ẹlẹ́gbẹ́ pé ó ń ṣiṣẹ́ fún wọn lábẹ́lẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n nísìnyí o, allegedly ni o, àṣírí ti tú báyìí báyìí. Mo dẹ̀ mọ̀ pé bàbá Tinubu máa ṣiṣẹ́ lé lórí, nítorí pé wọ́n mọ̀ pé bàbá Tinubu, lórí kí wọ́n lè ba ìṣèjọba bàbá Tinubu jẹ́, gbogbo ọ̀nà ni àwọn aráabí yìí ń lò láti rí pé àwọn ṣáà bring bàbá Tinubu wálẹ̀. Gbogbo ipá ni wọ́n ń sà láti rí pé àwọn bring bàbá Tinubu wálẹ̀. Àìmọye àìmọye lot of things tí wọ́n ti ṣe lórí pé wọ́n fẹ́ fa bàbá Tinubu wá sílẹ̀. Ṣùgbọ́n o, ká dúpẹ́ pọ́lọ́run ò gbà fún wọn. Gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣé ẹ mọ̀ páwọn aráabí, ìgbà ayé Buhari, a ò gbọ́ pínpín, kò sí ẹni tó dún. Ìgbà ayé Yar'Adua, a ò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀. Ó ṣe jẹ́ ìgbà tágbára bá kúrò lọ́wọ́ wọn tó bọ́ sí Yorùbá, ìgbà náà ni wọ́n máa ń fẹ́ fi ipá gbàgbára náà padà. Òun ló ń ṣẹlẹ̀ sí bàbá Tinubu yìí. Wọ́n fẹ́ fi ipá gbogbo ọ̀nà tó ní láti fi lè rí pé àwọn lé bàbá Tinubu lórí oyè, láti fi lè rí pé àwọn gba ìjọba mọ́ bàbá Tinubu lọ́wọ́. Ṣùgbọ́n tọ́lọ́run ò fún wọn ṣe, tọ́lọ́run kò dẹ̀ ní fún wọn ṣe. Ṣé àwọn pé mo wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú fídíò tá a ṣe kọjá níbi tí àwọn Fúlàní ti ń yarí pé gbogbo nǹkan tó bá gbà ní bàbá Tinubu ò ní wọlé.
Èmi ò gbìyànjú láti side òṣèlú o, ṣùgbọ́n à ń jẹ́ kó yé wípé ọmọ Yorùbá ni wá, agbárùkù láti support ara wa ni. Now, àṣírí tó tútù yìí, mo sure pé àwọn Fúlàní darandaran yìí, àwọn àgbàkàbá yìí, òun náà ó níṣe pẹ̀lú wọn, torí information wa, intelligence wa kò kì í pa irọ́, ó máa mú un jáde ní gẹ́lẹ́bẹ̀. Ẹ wo, tó bá dàbí ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ jẹ́ ká bá yín nínú comment section. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn wa ń sọ nípa rẹ̀. Bẹ́ẹ̀ lélẹ́yìí sọ̀rọ̀, ó ní ẹ dákun, ẹ má jẹ́ agbára lé ẹnikẹ́ni o. Kò ń ṣe lásìkò yìí tó jẹ́ pé wọ́n fẹ́ mú Yorùbá sáàárín, wọ́n ṣe lásìkò tó ń gbìyànjú àti mú Yorùbá sáàárín, ṣùgbọ́n tọ́lọ́run ò gbà fún wọn. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹnì kejì wa jọ, ẹ jẹ́ gbọ́n tí àwọn eléyìí sọ. Bẹ́ẹ̀ ni Lámídì sọ̀rọ̀, ó ní ẹ wo gbogbo àwọn Fúlàní tó jẹ́ former head of state, tó jẹ́ general, gbogbo wọn ní green snake under the green grass, tó jẹ́ pé gbogbo wọn rárá sápamọ́ sábẹ́ ni, ṣùgbọ́n wọ́n ṣiṣẹ́ láabi lábẹ́lẹ̀ tí kò wọ́n síta. Ọlọ́run ló ní káṣírí General Abdulsalam tú. Bẹ́ẹ̀ má gbàgbé pé lára àwọn ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ẹ ó ti sọ tó sọ pé Abdulsalam is one of the major problems of Nigeria, torí dídákẹ́ tó dákẹ́ yẹn, ó ń ṣiṣẹ́ láabi kan nísàlẹ̀. Ẹ jẹ́ tún ka eléyìí náà. Bẹ́ẹ̀ jẹ́ tún ka àtẹ̀jíṣẹ́ ẹni mi yìí jọ, ìyẹn Fowóṣeré. Ó ní èní kọ́ làṣírí yẹn ti tú, ṣùgbọ́n àwọn èèyàn kọ bí ara sí ni lórí ayélujára wọn gan. Ó ní ó ti tú láti bí ọdún 3 tẹ́lẹ̀ wípé General Abdulsalam ń supply irinṣẹ́ fún àwọn agbésùmọ̀mí, ṣùgbọ́n gbà tẹ́ni yẹn sọ, àwọn èèyàn ò ká kún. Nísìnyí àṣírí ti wá ń tú. Ó yẹ kí ìjọba bàbá Tinubu kí wọ́n fún ní ìjìyà tó tọ́, ìjìyà tó tọ́ ni, nítorí General Abdulsalam àti Gumi wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ eléyìí. Ó ní Ọlọ́run ló jẹ́ kí àṣírí Abdulsalam tú, nítorí àìmọye irú wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́lẹ̀ tí wọn ò tí ì wọ̀n, tí àṣírí wọn ò tí ì tú. Ṣùgbọ́n lọ́lá àṣẹ Oòduà, bẹ́ẹ̀ lélẹ́yìí pariwo, Oòduà nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ kí bàbá Tinubu náà kó yá lu ọpọlọ fún wọn ni o, nítorí àwọn aráabí ọ̀dájú ni wọ́n. Kí bàbá Tinubu fi ọpọlọ kó fi arrest wọn. Ẹ jẹ́ tún ká àtẹ̀jíṣẹ́ eléyìí ká tó máa bá tiwa lọ. Bẹ́ẹ̀ ni Ọ̀dọ̀fín sọ̀rọ̀, ó ní ìròyìn yìí lóòótọ́ kò ṣèròyìn ni. Wọ́n ti ń sọ wípé helicopter tí wọ́n ń lò fi supply irinṣẹ́, oúnjẹ, gbogbo ẹ̀ fún àwọn agbésùmọ̀mí nínú igbó, General Abdulsalam ló ní. Síbẹ̀ wọn ò dẹ̀ rí ìkọ̀kọ̀ ṣe sí i. Ẹ wọ ẹ̀yin ọmọ yẹn, bàbá mi, allegedly ni, ṣùgbọ́n ẹ bá wa kọ sí comment section, ẹ jẹ́ ká rérò gbà yín tó. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́ lẹ tẹ̀ sójú ẹ̀ la fi ń kí i pé ó dàbọ̀.